Èmi fáwọn mi mo ti la wò yín ní ọ́fíìsì lè gbọ̀n wọ́n sọ ń pẹ́ jáde.
Ẹ mo lọ wá nǹkan jẹ.
Mo ní ọ̀rọ̀ kan tó wà important láti bá yín sọ. Ẹ wá. Gbélé manager.
Mo ń gbọ́ ẹ.
Sórí ikú ọkọ̀ ṣùkọ́ lèmi fáfá mi kẹ́mi pè é síbẹ̀ lè gbé. Ọ̀rọ̀ àṣírí ni mo pè é síbẹ̀ lè gbọ́. Sọ́ngbọ̀n.
Mo ń gbọ́.
Ó wù mí ká pa MD.
Repeat, say it again.
Àní òun mi ká dáwọ́ jọ ká péjọ pa ọ̀gá.
Irú ọ̀rọ̀ wo ló ń sọ yẹn? No now, irú ọ̀rọ̀ wo ló ń sọ yẹn? Ó ah, tún mi sọ. Nǹkan tó fẹ́ sọ kọ́ nìyẹn, sọ mí.
Ìlú ọ̀kan tó fẹ́ tọ́ nìyẹn. Ọ̀kan tó fẹ́ tọ́ nìyẹn. Má wá ní mi. Wo jẹ́ kí n sọ fún ẹ. Mo ti sọ̀rọ̀ fún ẹ o. Ṣé wo tiẹ̀ mọ̀ wípé kí mi fáfá mi kí n tó lè ní mo fẹ́ pàdé àpò pẹ̀lú yín ká ti pa MD? Ṣé o mọ̀ pé ó máa ní nǹkan tí mo rò?
Kí ló rò?
Àdàpọ̀ ẹ̀. Láti ìgbà tí a ti ń bọ̀ ga ìṣiṣẹ́, ó mọ̀ pé mi fáfá mi mo ti ń bá ṣiṣẹ́ for donkey years. Èmi dẹ̀ ni mo ṣàtọ̀nà ẹ̀ tó fi débi. Ǹjẹ́ ìwọ rí i kí ààrẹ nìkan kó bi wá lè rí i pé èlò ni accounting?
Ẹ kò sí.
Ǹjẹ́ ìwọ rí family kí ọ̀gá kan wá bí rí?
Kò sí náà.
Ǹjẹ́ ìwọ rí ìyàwó ọ̀gá kan wá bí rí?
Àwa ni family ẹ̀, gbogbo àjọ wà mí náà.
Ìyẹn túmọ̀ sí wípé kò lẹ́bí kò níran. Táwa bá pa ọ̀gá, gbogbo property tó ń wò yìí á di tiwa.